Ẹ̀dẹ̀ òdùnbí, a kú ojúmọ́, a kú ojúmọmọ. A tún ti dé bí ìṣe wa. Èmi náà ni ẹyẹ méjì ò kì í jàṣà. Èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Mo kí wa káàbọ̀ sí kíláàsì lónìí. Tá a bá ní gbàgbé, a ti fi àwọn nǹkan síta ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn láti sọ fún wa pé tí Yorùbá bá sọ wípé wọ́n pa ìdí ọrẹ́ dà sí ni, kí ni eléyìí túmọ̀ sí? Eléyìí ni ohun tí a fẹ́ wá ojútùú sí ní kíláàsì lónìí. Pa ìdí ọrẹ́ dà. Tí Yorùbá bá pé wọ́n pa ìdí ọrẹ́ dà sí ènìyàn, kí ni eléyìí túmọ̀ sí? Ohun tí eléyìí túmọ̀ sí, òun náà ni wípé wọ́n pa ẹ̀yìn dà sírú ẹni bẹ́ẹ̀. Wọ́n kọ irú ẹni bẹ́ẹ̀, wọ́n kọ̀ sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ẹni tí wọ́n ti ń káràmásìkí, tí wọ́n ti ń ṣe ọ̀yàyà rẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n tiẹ̀ ti mú bí ènìyàn ńlá, ẹni pàtàkì. Ṣùgbọ́n fún ìdí kan tàbí òmíràn tí irú ẹni yìí tó bá wá ṣe àṣemọ́ṣe èyí tó mú ìbínú tàbí ohunkóhun lọ́wọ́ nípasẹ̀ eléyìí tí ó mú kí wọ́n kọ irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. Gbogbo ọ̀yàyà, ìtẹríba tí wọ́n ti ń fún tẹ́lẹ̀, gbogbo eléyìí yóò wá dúró, yóò dópin. Nípasẹ̀ irú eléyìí, a sọ pé wọ́n pa ìdí ọrẹ́ dà sí ènìyàn. Eléyìí ni ìtumọ̀ ìpèdè yìí. Ǹjẹ́ ohun tí a ó tún wá wá ojútùú sí fún ọ̀sẹ̀ tó ń bọ̀, òun náà ni wípé tí Yorùbá bá sọ wí ọ fún ènìyàn wípé yóò bí sun, yóò bí wàlẹ̀, kí ni ohun tí wọ́n ń sọ? Pé kí ènìyàn bí ìsun kó bí ìwàlẹ̀, kí ni eléyìí túmọ̀ sí ní èdè Yorùbá àti nínú àṣà Yorùbá? A ò ní rí jù báyìí lọ lónìí. A máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá wa gbìyànjú láti fi àwo yìí ránṣẹ́, ẹ bá wa pín, ẹ bá wa pín fún àwọn olólùfẹ́ yín. Ẹ máa tẹ̀lé wa, ẹ máa fẹ́ràn wa, ẹ máa bá wa dá dòwò pọ̀ ní gbogbo ìgbà, ẹ ó sì máa gbádùn wa.